Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 28 nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Rúùtù orí 2, Rúùtù orí 3, Ìhìnrere ti Jòhánù orí 18. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 100. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Rúùtù orí 2. Rúùtù ṣiṣẹ́ nínú oko Bóásì. Naomi sì ní ìbátan ọkọ rẹ̀ kan, ọlọ́rọ̀ púpọ̀ ní ìdílé Elimeleki, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Bóásì. Rúùtù ará Móábù sì wí fún Naomi pé, "Jẹ́ kí èmi lọ sí oko nísinsìnyí kí èmi sì máa pèsè ọkà lẹ́yìn ẹni tí èmi ó rí oore-ọ̀fẹ́ lí ojú rẹ̀." Òun sì wí pé, "Lọ, ọmọbìnrin mi." Òun sì lọ, ó sì dé oko, ó sì pèsè ọkà lẹ́yìn àwọn olùkórè. Ó sì wá jẹ́ pé apá oko tí ó bọ́ sí jẹ́ ti Bóásì tí í ṣe ìbátan Elimeleki. Sì kíyèsi i, Bóásì ti Bẹtilẹhẹmù wá, ó sì wí fún àwọn olùkórè pé, "Kí Olúwa kí ó wà pẹ̀lú yín." Wọ́n sì dá a lóhùn pé, "Kí Olúwa kí ó bùkún fún ọ." Nígbà náà ni Bóásì wí fún ìránṣẹ́ rẹ̀ tí a fi ṣe olórí àwọn olùkórè pé, "Ọmọbìnrin ta nìyí?" Ìránṣẹ́ náà tí a fi ṣe olórí àwọn olùkórè dáhùn, ó sì wí pé, "Ọmọbìnrin ará Móábù ni, tí ó bá Naomi ti ilẹ̀ Móábù wá." Ó sì wí pé, "Èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi máa pèsè ọkà, kí èmi sì máa sá lẹ́yìn àwọn olùkórè nínú ìtí." Bẹ́ẹ̀ li ó wá, ó sì dúró, àní láti òwúrọ̀ títí di ìsinsìnyí, bí kò ṣe ìgbà díẹ̀ tí ó sinmi nínú ilé. Nígbà náà ni Bóásì wí fún Rúùtù pé, "Ìwọ kò gbọ́, ọmọbìnrin mi, má ṣe lọ pèsè ọkà lí oko mìíràn, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe ré ìhín kọjá, ṣùgbọ́n kí o faramọ́ àwọn ọmọbìnrin mi níhìn-ín. Jẹ́ kí ojú rẹ kí ó wà nínú oko tí wọ́n ń kórè rẹ̀, kí ìwọ kí ó sì máa tẹ̀lé wọn. Èmi kò ha ti kìlọ̀ fún àwọn ọmọkùnrin kí wọn kí ó má ṣe tọ́ ọ? Àti nígbà tí òǹgbẹ bá ń gbẹ ọ́, lọ sí ibi àmù kí o sì mu nínú èyí tí àwọn ọmọkùnrin ti pọn. Nígbà náà ni ó wólẹ̀, ó sì tẹ ara rẹ̀ ba sílẹ̀, ó sì wí fún un pé, "Èéṣe tí mo rí oore-ọ̀fẹ́ lí ojú rẹ, tí ìwọ ó fi kíyèsí mi, bẹ́ẹ̀ ni àlejò li èmi?" Bóásì sì dá a lóhùn, ó sì wí fún un pé, "Gbogbo ohun tí ìwọ ṣe fún ìyá ọkọ rẹ láti ìgbà ikú ọkọ rẹ li a ti rò fún mi pátápátá, àti bí ìwọ ti fi Baba àti ìyá rẹ àti ilẹ̀ ìbí rẹ sílẹ̀ tí o sì wá sọ́dọ̀ àwọn ènìyàn tí ìwọ kò mọ̀ rí. Kí Olúwa kí ó san ẹ̀san iṣẹ́ rẹ, ẹ̀san kíkún ni kí a san fún ọ láti ọwọ́ Olúwa Ọlọ́run Israẹli wá, lábẹ́ apá ìyẹ́ ẹni tí ìwọ wá gbẹ́kẹ̀lé. Nígbà náà li ó wí pé, Olúwa mi, jẹ́ kí èmi rí oore-ọ̀fẹ́ ní ojú rẹ, ìwọ sá tù mí nínú, ìwọ sá sì ti sọ̀rọ̀ rere fún ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin. Bí ó tilẹ̀ ṣe pé èmi kò rí bí ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin. Ní àkókò oúnjẹ, Bóásì sì wí fún un pé, Ìwọ súnmọ́ ìhín, kí o sì jẹ nínú oúnjẹ, kí o sì fi òkèlè rẹ bọ inú ọtí kíkan. Òun sì jókòó lẹ́bàá ọ̀dọ̀ àwọn olùkórè, ó sì nawọ́ ọkà dídùn sí i, ó sì jẹ, ó sì yó, ó sì kù sílẹ̀. Nígbà tí ó sì dìde láti pèsè ọkà, Bóásì sì pàṣẹ fún àwọn ọmọkùnrin rẹ̀ wí pé, Ẹ jẹ́ kí ó pèsè ọkà, àní nínú àwọn ìtí, ẹ má sì ṣe bá a wí. Kí ẹ sì yọ díẹ̀ nínú ìtí fún un, kí ẹ sì fi í sílẹ̀, kí ẹ sì jẹ́ kí ó ṣà á, ẹ má sì ṣe bá a wí. Bẹ́ẹ̀ ni ó pèsè ọkà ní oko títí ó fi di àṣálẹ́, ó sì gún èyí tí ó kójọ, ó sì tó bí òsùwọ̀n éfà ọkà barle kan. Ó sì gbé e, ó sì lọ sí ìlú. Ìyá ọkọ rẹ̀ sì rí èéṣẹ́ tí ó pa, òun sì mú un jáde nínú èyí tí ó kù lẹ́yìn tí ó yó, ó sì fi fún un. Ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé, Níbo ni ìwọ gbé pèsè lí òní? Níbo ni ìwọ sì ṣiṣẹ́? Ìbùkún ni fún ẹni tí ó fiyè sí ọ. Ó sì sọ ọ̀dọ̀ ẹni tí òun ṣiṣẹ́ fún ìyá ọkọ rẹ̀. Ó sì wí pé, Bóásì li orúkọ ọkùnrin tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ lí òní. Naomi sì wí fún aya ọmọ rẹ̀ pé, Ìbùkún ni fún un láti ọ̀dọ̀ Olúwa wá, ẹni tí kò dẹ́kun oore rẹ̀ láti ṣe fún àwọn alààyè àti fún àwọn òkú. Naomi sì wí fún un pé, Ọkùnrin náà súnmọ́ wa, ìbátan tí ó súnmọ́ wa ni. Rúùtù obìnrin Móábù náà sì wí pé, Ó wí fún mi pẹ̀lú pé, kí ìwọ kí ó faramọ́ àwọn ọ̀dọ́mọkùnrin mi títí wọn ó fi parí gbogbo ìkórè mi. Naomi sì wí fún Rúùtù aya ọmọ rẹ̀ pé, Ó dára, ọmọbìnrin mi, kí ìwọ kí ó máa bá àwọn ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ jáde, kí wọn kí ó má ṣe bá ọ pàdé ní oko mìíràn. Bẹ́ẹ̀ li ó faramọ́ àwọn ọmọbìnrin ọ̀dọ̀ Bóásì láti máa pèsè ọkà títí ìparí ìkórè ọkà barle àti ti alikama, ó sì wà lọ́dọ̀ ìyá ọkọ rẹ̀. Ìwé Rúùtù orí kẹta. Rúùtù rí ọkọ fẹ́. Naomi ìyá ọkọ rẹ̀ Sì wí fún un pé, Ọmọbìnrin mi, èmi kì yóò ha wá ibi ìsinmi fún ọ, kí ó lè dára fún ọ? Ǹjẹ́ nísinsinyìí ìbátan wa kí Bóásì í ṣe, ọmọbìnrin ọ̀dọ̀ ẹni tí ìwọ ti ń bá gbé. Kíyèsi i, ó ń fẹ́ ọkà barle ní alẹ́ yìí ní ilẹ̀ ìpakà rẹ̀. Nítorí náà, wẹ̀, kí o sì para, kí o sì wọ aṣọ rẹ, kí o sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà. Ṣùgbọ́n má ṣe jẹ́ kí ọkùnrin náà kí ó rí ọ, títí òun ó fi jẹ tí òun ó sì mu tán. Yóò sì ṣe, nígbà tí ó bá dùbúlẹ̀, kí ìwọ kí ó kíyèsi ibi tí òun ó sùn sí. Kí ìwọ kí ó wọlé, kí o sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀, kí o sì dùbúlẹ̀, òun ó sì sọ ohun tí ìwọ ó ṣe fún ọ. Ó sì wí fún un pé, Gbogbo èyí tí ìwọ wí fún mi li èmi ó ṣe. Ó sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà náà, ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìyá ọkọ rẹ̀ pa láṣẹ fún un. Nígbà tí Bóásì sì jẹ tí ó sì mu tán, tí inú rẹ̀ sì dùn, ó lọ dùbúlẹ̀ ní ìkángun ìkójọ ọkà. Òun sì wá jẹ́jẹ́, ó sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀, ó sì dùbúlẹ̀. Ó sì ṣe, láàrín ọ̀gànjọ́, ẹ̀rù ba ọkùnrin náà, ó sì yí ara padà, sì kíyèsi i, obìnrin kan dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ó sì wí pé, Ìwọ ta ni? Òun sì dáhùn wí pé, Èmi Rúùtù, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ ni. Nítorí náà, na etí aṣọ rẹ bo ọmọbìnrin ọ̀dọ̀ rẹ, nítorí ìwọ ni ìbátan tí ó súnmọ́ wa. Òun sì wí pé, Alábùkún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa wá, ọmọbìnrin mi, nítorí tí ìwọ ṣe oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ, níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọmọkùnrin lẹ́yìn, ìbá ṣe tálákà tàbí ọlọ́rọ̀. Ǹjẹ́ nísinsinyìí, ọmọbìnrin mi, má ṣe bẹ̀rù, gbogbo èyí tí ìwọ wí li èmi ó ṣe fún ọ, nítorí gbogbo àgbájọ àwọn ènìyàn mi li ó mọ̀ pé obìnrin rere ni ìwọ í ṣe. Ǹjẹ́ nísinsinyìí ìbátan tí ó súnmọ́ yín li èmi í ṣe nítòótọ́, ṣùgbọ́n ìbátan kan wà tí ó súnmọ́ yín jù mí lọ. Dúró ní òru yìí, yóò sì ṣe ní òwúrọ̀, bí òun ò bá ṣe iṣẹ́ ìbátan sí ọ gẹ́gẹ́, jẹ́ kí ó ṣe iṣẹ́ ìbátan, ṣùgbọ́n bí kò bá fẹ́ ṣe iṣẹ́ ìbátan sí ọ, nígbà náà ni èmi ó ṣe iṣẹ́ ìbátan sí ọ, bí Olúwa ti wà. Dùbúlẹ̀ títí di òwúrọ̀. Òun sì dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ títí di òwúrọ̀, ó sì dìde kí ẹnìkan kí ó tó mọ ẹnìkejì. Òun sì wí pé, Má ṣe jẹ́ kí a mọ̀ pé obìnrin kan wá sí ilẹ̀ ìpakà. Ó sì wí pé, Mú aṣọ ìlékè tí ń bẹ lára rẹ wá, kí o sì dì í mú. Nígbà tí ó sì dì í mú, Ó wọn òsùwọ̀n ọkà barle 6, ó sì gbé e rù ú, òun sì wọ ìlú lọ. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀, òun wí pé, Ìwọ ta ni nì, ọmọbìnrin mi? Ó sì wí gbogbo èyí tí ọkùnrin náà ṣe fún òun fún un. Ó sì wí pé, Òsùwọ̀n ọkà barle 6 wọ̀nyí li ó fi fún mi, nítorí ó wí fún mi pé, Má ṣe ṣánwọ́ tọ ìyá ọkọ rẹ lọ. Nígbà náà li òun wí pé, Jókòó jẹ́, ọmọbìnrin mi, títí ìwọ ó fi mọ bí ọ̀ràn náà yóò ti jásí, nítorí pé ọkùnrin náà kì yóò sinmi títí yóò fi parí ọ̀ràn náà lí òní. Ìhìnrere ti Jòhánù orí 18. Àwọn ọ̀tá mú Jésù. Nígbà tí Jésù ti sọ nǹkan wọ̀nyí tán, ó jáde pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sókè odò Kedroni, níbi tí àgbàlá kan wà nínú èyí tí ó wọ̀, òun àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Júdásì, ẹni tí ó fi í hàn, sì mọ ibẹ̀ pẹ̀lú, nítorí nígbà púpọ̀ ni Jésù í máa lọ síbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà náà ni Júdásì, lẹ́yìn tí ó ti gba ẹgbẹ́ ọmọ ogun àti àwọn oníṣẹ́ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn Farisí, wá síbẹ̀ tí àwọn ti fìtílà àti ògùṣọ̀ àti ohun ìjà. Nítorí náà, bí Jésù ti mọ ohun gbogbo tí ń bọ̀ wá bá òun, ó jáde lọ, ó sì wí fún wọn pé, Ta li ẹ̀ ń wá? Wọ́n sì dá a lóhùn wí pé, Jésù ti Násárẹ́tì. Jésù sì wí fún wọn pé, Èmi nìyí. Àti Júdásì pẹ̀lú, ẹni tí ó fi í hàn, dúró pẹ̀lú wọn. Nítorí náà, bí ó ti wí fún wọn pé, Èmi nìyí, wọ́n bì sẹ́yìn, wọ́n sì ṣubú lulẹ̀. Nítorí náà, ó tún bi wọ́n léèrè wí pé, Ta li ẹ̀ ń wá? Wọ́n sì wí pé, Jésù ti Násárẹ́tì. Jésù dáhùn wí pé, Mo ti wí fún yín pé, Èmi nìyí. Ǹjẹ́ bí èmi li ẹ bá ń wá, ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ. Kí ọ̀rọ̀ nì kí ó lè ṣẹ, èyí tí ó wí pé, Àwọn tí ìwọ fi fún mi, èmi kò sọ ọ̀kan nù nínú wọn. Nígbà náà ni Símónì Pétérù, ẹni tí ó ní idà, ó fà á yọ, ó sì ṣá ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà, ó sì ké etí ọ̀tún rẹ̀ sọnù. Orúkọ ìránṣẹ́ náà a máa jẹ́ Malku. Nítorí náà Jésù wí fún Pétérù pé, Tẹ idà rẹ bọ inú àkọ̀ rẹ̀. Ago tí Baba ti fi fún mi, èmi ó ṣe aláìmú bí? Wọ́n mú Jésù lọ síwájú Anna. Nígbà náà li ẹgbẹ́ ọmọ ogun àti olórí ẹ̀ṣọ́ àti àwọn oníṣẹ́ àwọn Júù mú Jésù, wọ́n sì dè é. Wọ́n kọ́ fà á lọ sọ́dọ̀ Anna, nítorí òun ní í ṣe àna Káíáfà, ẹni tí í ṣe olórí àlùfáà ní ọdún náà.
Káyáfà sá ní í ṣe, ẹni tí ó ti bá àwọn Júù gbìmọ̀ pé, ó ṣàǹfààní kí ènìyàn kan kú fún àwọn ènìyàn. Pétérù sẹ́ Jésù. Símónì Pétérù sì ń tọ Jésù lẹ́yìn, àti ọmọ ẹ̀yìn mìíràn kan. Ọmọ ẹ̀yìn náà jẹ́ ẹni mímọ̀ fún olórí àlùfáà. Ó sì bá Jésù wọ ààfin olórí àlùfáà lọ. Ṣùgbọ́n Pétérù dúró lí ẹnu ọ̀nà lóde. Nígbà náà li ọmọ ẹ̀yìn mìíràn nì, tí í ṣe ẹni mímọ̀ fún olórí àlùfáà, ó jáde lọ. Ó sì bá olùṣọ́nà náà sọ ọ́, ó sì mú Pétérù wọlé. Nígbà náà li ọmọbìnrin náà tí ń ṣọ́ ẹnu ọ̀nà wí fún Pétérù pé, Ìwọ pẹ̀lú ha ṣe ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn ọkùnrin yìí bí? Ó wí pé, Èmi kọ́. Àwọn ọmọ ọ̀dọ̀ àti àwọn oníṣẹ́ sì dúró níbẹ̀, àwọn ẹni tí ó ti dáná ẹyìn, nítorí òtútù mú, wọ́n sì ń yáná. Pétérù sì dúró pẹ̀lú wọn, ó ń yáná. Ánà bi Jésù nípa ẹ̀kọ́ rẹ̀. Nígbà náà li olórí àlùfáà bi Jésù léèrè ní ti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ní ti ẹ̀kọ́ rẹ̀. Jésù dá a lóhùn wí pé, Èmi ti sọ̀rọ̀ ní gbangba fún aráyé. Nígbà gbogbo li èmi ń kọ́ni nínú sínágógù àti ní tẹ́ḿpìlì, níbi tí gbogbo àwọn Júù ń péjọ sí. Èmi kò sì sọ ohun kan ní ìkọ̀kọ̀. Èéṣe tí ìwọ fi ń bi mí léèrè? Béèrè lọ́wọ́ àwọn tí ó ti gbọ́ ọ̀rọ̀ mi, ohun tí mo wí fún wọn. Wò ó, àwọn wọ̀nyí mọ ohun tí èmi wí. Bí ó sì ti wí èyí tán, ọ̀kan nínú àwọn oníṣẹ́ tí ó dúró tì í fi ọwọ́ rẹ̀ lu Jésù, wí pé, Olórí àlùfáà ni ìwọ ń dá lóhùn bẹ́ẹ̀? Jésù dá a lóhùn wí pé, Bí mo bá sọ̀rọ̀ búburú, jẹ́rìí sí búburú náà; ṣùgbọ́n bí rere bá ní, èéṣe tí ìwọ fi ń lù mí? Nítorí Ánà rán an lọ ní dídè sọ́dọ̀ Káífà olórí àlùfáà. Pétérù tún sẹ́ Jésù. Ṣùgbọ́n Símónì Pétérù dúró, ó sì ń yáná. Nígbà náà ni wọ́n wí fún un pé, Ìwọ pẹ̀lú ha ṣe ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀? Ó sì sẹ́, ó sì wí pé, Èmi kọ́. Ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà, tí í ṣe ìbátan ẹni tí Pétérù ké etí rẹ̀ sọnù, wí pé, Èmi kò ha rí ọ pẹ̀lú rẹ̀ ní àgbàlá? Nítorí náà Pétérù tún sẹ́, lójúkan náà àkùkọ sì kọ. Wọ́n mú Jésù lọ síwájú Pílátù. Nítorí náà wọ́n fa Jésù láti ọ̀dọ̀ Káyáfà lọ sí ibi gbọ̀ngàn ìdájọ́. Ó sì jẹ́ kùtùkùtù òwúrọ̀. Àwọn tìkára wọn kò wọ ìní gbọ̀ngàn ìdájọ́, kí wọn kí ó má ṣe di aláìmọ́, ṣùgbọ́n kí wọn kí ó lè jẹ àsè ìrékọjá.
Nítorí náà, Pílátù jáde tọ̀ wọ́n lọ, ó sì wí pé, "Ẹ̀sùn kí li ẹ̀yin mú wá sí ọkùnrin yìí?" Wọ́n sì dáhùn wí fún un pé, "Ìbá má ṣe pé ọkùnrin yìí ń hùwà ibi, a kì bá ti fà á lé ọ lọ́wọ́." Nítorí náà, Pílátù wí fún wọn pé, "Ẹ mú un tìkára yín kí ẹ sì ṣe ìdájọ́ rẹ̀ gẹ́gẹ́ bí òfin yín." Nítorí náà ni àwọn Júù wí fún un pé, "Kò tọ́ fún wa láti pa ẹnikẹ́ni." Kí ọ̀rọ̀ Jésù kí ó lè bá ṣẹ, èyí tí ó sọ, tí ó ń ṣàpẹẹrẹ irú ikú tí òun ó kú. Nítorí náà, Pílátù tún wọ inú gbọ̀ngàn ìdájọ́ lọ, ó sì pe Jésù, ó sì wí fún un pé, "Ọba àwọn Júù ni ìwọ í ṣe?" Jésù dáhùn pé, "Ìwọ sọ èyí fún ara rẹ ni, tàbí àwọn ẹlòmíràn sọ ọ́ fún ọ nítorí mi?" Pílátù dáhùn wí pé, "Èmi í ṣe Júù bí? Àwọn orílẹ̀-èdè rẹ àti àwọn olórí àlùfáà li ó fà ọ́ lé èmi lọ́wọ́. Kí ni ìwọ ṣe?" Jésù dáhùn wí pé, "Ìjọba mi kì í ṣe ti ayé yìí. Ìbá ṣe pé ìjọba mi ń ṣe ti ayé yìí, àwọn oníṣẹ́ mi ìbá jà, kí a má ba fi mí lé àwọn Júù lọ́wọ́. Ṣùgbọ́n nísinsìnyí ìjọba mi kì í ṣe láti ìhín lọ." Nítorí náà, Pílátù wí fún un pé, "Ǹjẹ́ ìwọ ha ṣe ọba bí?" Jésù dáhùn wí pé, "Ìwọ wí pé ọba li èmi ṣe. Nítorí èyí li a ṣe bí mi, àti nítorí ìdí èyí ni mo sì ṣe wá sí ayé, kí èmi kí ó lè jẹ́rìí sí òtítọ́. Olúkúlùkù ẹni tí í ṣe ti òtítọ́ ń gbọ́ ohùn mi. Pílátù wí fún un pé, "Kí li òtítọ́?" Nígbà tí ó sì ti wí èyí tán, ó tún jáde tọ̀ àwọn Júù lọ, ó sì wí fún wọn pé, "Èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀." Wọ́n dá Jésù lẹ́bi ikú. Ṣùgbọ́n ẹ̀yin ní àṣà kan pé, kí èmi kí ó dá ọ̀kan sílẹ̀ fún yín nígbà àjọ ìrékọjá. Nítorí náà, ẹ ha fẹ́ kí èmi kí ó dá ọba àwọn Júù sílẹ̀ fún yín bí? Nítorí náà, gbogbo wọn tún kígbe wí pé, "Kì í ṣe ọkùnrin yìí bí kò ṣe Bárábà." Ọlọ́ṣà sì ni Bárábà. Orin Dáfídì orí 100. Orin ìyìn. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá ti ẹ̀yin ti orin sí iwájú rẹ̀. Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa, òun li Ọlọ́run, òun li ó dá wa, tirẹ̀ li àwa, àwa li ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún un, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ lí oore, àánú rẹ̀ kò nípẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.